Bá ń pe Kàmó. Are you okay?
Yeah.
Ẹ bá ń pe Fúnkẹ́ Akíndélé, kẹ́ bá mi pe Kàmó. Ṣe ti fi wọ́n sórí straight line? Ẹ jẹ́ ká sọ̀rọ̀. Ṣe rí Fúnkẹ́ Akíndélé? Mi mọ age Fúnkẹ́ Akíndélé, ṣe ń gbọ́ mi? But according to birthday tó ṣe last, ó dàbí in 2 or 3 years' time ó máa pé 50. Am I communicating? Am I communicating? Ẹ tètè sọ̀rọ̀. 2 or 3 years' time, Fúnkẹ́ Akíndélé máa gbé 50, àbí?
Ẹ̀yin èèyàn wa, arábìnrin tí a mọ̀ sí Bukky Jesse, ó ti jáde o. Ó jáde lórí ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé àti Kàmọ́ nípa ìjà tí ó wà láàrin àwọn méjèèjì. Wàhálà ńlá ló ṣẹlẹ̀ yìí. Arábìnrin yìí, Bukky Jesse, ó ti sọ̀rọ̀ gidi gan. Ẹ jẹ́ ká gbọ́ látẹnu rẹ̀.
Ṣé à ń sọ̀rọ̀? Am I okay? Yes, okay. Fúnkẹ́, ẹ bá mi tag ẹ. Fúnkẹ́, mo understand ẹ pé o tolerate nonsense. Mo understand ẹ, bí èmi náà ni. But wọ́n ní tí èèyàn bá ń dàgbà, Fúnkẹ́ Akíndélé, èèyàn máa ń yógun jà ni. Tó bá sọ pé kì yóò dá, ó yọ kúrò nínú iná. Fúnkẹ́, tó bá sọ pé kì yóò dá, ó yọ kúrò nínú iná. Fúnkẹ́, tó bá sọ pé kì yóò dá, ó yọ kúrò nínú iná. Fúnkẹ́, igi wo ló fẹ́ sí oúnjẹ yẹn jiná? Fúnkẹ́, bọ́ síbí báyìí. Fúnkẹ́, ó ní high waist. Ìgbà tí mo máa, èmi tí mo Fúnkẹ́ ti pẹ́ because a máa ń wo Fúnkẹ́, but ìgbà tí social media skit wá bẹ̀rẹ̀, mo mọ̀ ya Díọ́lá. Ẹ mọ̀ ya Díọ́lá, àkúmọ̀ bí á gé ènìyàn náà torí ẹ̀ ní kó bọ́kùnrin ṣọ̀rẹ́. Ṣé gbogbo yín mọ̀ ya Díọ́lá? Ìyá Díọ́lá ni mo kọ́kọ́ rí mọ́ Fúnkẹ́. Ìyá Díọ́lá, ó celebrate ẹ̀, ó worship ẹ̀. All of a sudden, àrí pẹ̀lú ìyá Díọ́lá mọ́. Tùmínímí, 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 gbogbo yín mọ̀ Tùmínímí. Tùmínímí ó wà pẹ̀lú Fúnkẹ́ for a long time. All of a sudden, àrí Tùmínímí mọ́. Ìgbà tó yá, mo wá rí Fúnkẹ́, ó lọ kó gbogbo àwọn ọmọ Ìbàdàn tó wà lórí TikTok. Ṣé rí, ẹ jẹ́ n sọ̀rọ̀ àwọn ọmọ celebrity fún yín. Tó bá ti rí pé ayé ń wù ẹ́, ẹ̀yin tẹ́ wà lórí TikTok mo bá wí sìn, àtẹ̀yin tẹ́ wà lórí Instagram tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń dìde. Tó bá ti rí pé ayé ń wò yín, ìgbà yẹn máa rí tó máa wá sí page yín. Ah, ọkọ mi, well done. Wọ́n fẹ́ lò yín ni, kò ṣe pọ́n nífẹ̀ẹ́ yín. Àwọn yẹ̀yẹ́ beauty tẹ́ ń wò yín, wọ́n fẹ́ lò yín ni. I'm telling you for free today. Fúnkẹ́ wá lọ kó gbogbo àwọn ọmọ Ìbàdàn tó wà lórí TikTok tó ń ṣe skit wọn, ó kó wọn sínú eré. Ẹ gbọ́ mi ṣá. Now, kí ni mo fẹ́ sọ? Ṣé use and dump la máa pe Fúnkẹ́ ni? Because tó bá ti lò wọ́n tán, all of a sudden, ẹ kàn gbọ́ pé wọ́n jà. Àwọn èèyàn ń dárúkọ àwọn tó kù tó bá ṣe. Èmi, unfortunately, èmi ò kí ń wo gbogbo series Fúnkẹ́, fíìmù ẹnìkan ni máa ń wò. I don't watch her series, so mi mọ gbogbo àwọn ọmọ yẹn. But mo mọ Tìmíníní, mo mọ Tìmíníní, mo dẹ̀ mọ Fọlágbadé ìgbà tó ń tẹ̀lé Ìyá Adéọlá. Ṣó ti yé yín? Mo mọ Tìmíníní, mo dẹ̀ mọ Fọlágbadé Bank ìgbà tó ń tẹ̀lé. Mi ìmọ̀ àwọn tó kù. Mo dẹ̀ mọ̀ gbà tí ó ń tẹ̀lé àwọn ọmọ táwọn ọmọ Ìbàdàn yẹn ń tẹ̀lé, tó lọ kọ́ àwọn ọmọ Ìbàdàn yẹn. Now, kò ń ṣe nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Ìgbà tí Tìmí nínú Fúnkẹ́ ò ní wèrè o, ò burú lọ bèrè mi, ò burú tó mi. Fúnkẹ́ ò burú tó mi. Tọ́ bá ní kọ́ pààyàn tí mo mọ bọ́ ṣe ń pààyàn tí bọ́. Fúnkẹ́, ẹ̀yin lẹ máa sáré lọ bá àwọn ọmọ yẹn. Àwọn ọmọ yẹn wá fà yín mọ́ra, ẹ wá lò wọ́n tán, ẹ dump wọn. Abẹ́ ẹ̀gbọ́n mi, nǹkan tí mo ṣe like bọ̀bọ́ yẹn nìyẹn. Bó tiẹ̀ jẹ́ pé ó kọ́kọ́ bá wọn, according to ìjà wọn àti lady ojú abẹ, ó sọ statement kan, ó ní wọ́n push òun kóun lọ bú àwọn èèyàn kan. But mo like bọ̀bọ́ yẹn. Kí ló kọ ẹ̀? Àkànkẹ́ mi, ẹ̀ńtà yẹn wá fún Lizzy mi, òun ọkọ àwọn single mother.
Ó stand feet ẹ̀ ni pé ẹ wojọ́ tí Tóyìn ṣẹ̀, ó rubbish Tóyìn dànù ni. Ṣùgbọ́n many of ẹ̀yin skit makers yẹn, ẹ máa ń lick ass. Nǹkan tí Fúnkẹ́ ṣe máa ń lò yín tó máa sọ yín di ohun èlò àlòpàtì nìyẹn. Now, ìgbà tí Tìmíníní ṣe wedding, mi ìfẹ́ mọ nǹkan tí Tìmíníní lè ṣe fún Fúnkẹ́. Fúnkẹ́ ò mà débẹ̀. Wọ́n interview Tìmíníní, ọmọ yẹn ní ọpọlọ, diplomacy ló fi answer interview yẹn jọ náà lẹ́yìn wedding ni. Ẹ̀gbọ́n mi ṣá, diplomacy, but ẹni tó bá lọ́gbọ́n tí ò wà brainless bí ìyá àbíkú àti Ìyábọ̀, I understand ọmọ yẹn. Ẹ bá mi dì mú. Ọ̀rọ̀ Kàmú gangan ni mo fẹ́ sọ lọ́sàn-án. Tẹ bá wò ó dáadáa, ẹ rí pé Kàmú àti Fúnkẹ́, àfi tó bá fẹ́ tàn yín, wọn ò jọ ṣe mọ́. I can tell you for free, wọn ò jọ ṣe mọ́. Ṣe rí gbogbo happy birthday tí Fúnkẹ́ kí Kàmú, ó fẹ́ yọ ìsọlẹ́nu ni, because ó mọ̀ ẹ́ pé àwọn èèyàn ń wò, àwọn èèyàn ti mọ̀ ẹ́ pé òun àti Kàmú ò ṣe mọ́, but ibi birthday yẹn náà ti fẹ́ mọ̀ ẹ́ pé wọ́n ṣe mọ́. Ó dẹ̀ fẹ́ yọ ẹnu ayé kúrò ní òun àti Kàmú ò ṣe mọ́. Mo wá rí tó ń give excuse pé àwọn èèyàn lóun àti Kàmú ò ṣe mọ́, ipe Kàmú busy ni, Kàmú náà ní láìfẹ́. Fúnkẹ́, lẹ́nu ẹ̀, Kàmú tó máa wá ń sunlé ẹ, tó máa gbéyàwó àtọmọ wá, tó máa sunlé ẹ, tó ní lọlé wọn. Fúnkẹ́, ìwọ ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ pé Kàmú busy. Fúnkẹ́, let me tell you, igi igi kan ò lè dágbó ṣe. Ó better kó má fà àwọn ọmọ yẹn mọ́ra, ó better kó má súnmọ́ wọn ju kí gbogbo ayé wá rí ẹ láláṣejù, kó rí ẹ pé use and dump ni ẹ. Ó better kó má súnmọ́ wọn, because mo lè sọ fún yín authoritatively, òun àti Kàmú ò sí mọ́, òun àti Kàmú ò sí mọ́. Abẹ́ gbọ́ mi, this is what I tell people. Ẹ̀yin lẹ́ ń kó gbogbo àwọn yẹ̀yẹ́ Britain jẹ, they are users. Ìyá àbíkú, ó believe pé Ìyábọ̀ yìí máa fóun lọ́kọ ni. Ìyábọ̀ tí orí kan ṣe kan bíi tèmi báyìí. Ìyá àbíkú, ìyá àbíkú wèrè, ó lọ́mọ ń bẹ lára mi. Prime minister ni ò jẹ́. Ẹjọ́ tí prime minister bá jẹ́, tó máa bí 15 ní àbí tọmọ wọn bá ti ń dàgbà, wọn á sáré lọ bí mi, kọ́ má bàa sanwó ilé, kọ́ má bàa wọ́n ti fi benefit báyé olórí burúkú jẹ́. Ẹni kókó ọmọ travel kàwé nǹkan kan. Mo sọ fún yín, expire date ló ń jẹ tó ń jẹ ìyá àbíkú. Kò gbégbé ayé tó dáa, kò gbégbé ayé ló ìlú. Ó ti fẹ́ bàbá ferege ni, kò ń ṣe bàbá jẹgẹjẹgẹ mọ́, bàbá ferege. Òun ló ṣe ń dùn wọ́n. Ìgbà tó rí pé bàbá Ìjẹ̀ṣà ó fẹ́ sí Olùmí, wọ́n tún rí pé bàbá Ìjẹ̀ṣà kò fẹ́ ní kékeré, billionaire, billionaire ló fẹ́. Ẹ gbọ́ mi ṣá. Èèyàn kan sọ pé as long as she pay for their service, she doesn't have to keep them. Ibẹ̀ ló ti stupid, ìwọ tó kọ kíní yẹn. Tó bá yẹ pé business ní Fúnkẹ́ fẹ́ máa fi àwọn people yẹn ṣe, why tó ń jẹ́ kí ìyàwó àtọmọ wa máa sunlé wọn? Why? Mo wò ó ń jọ́kọ ọmọ tó máa ń sọ pé ó dùn bẹ́ẹ̀, ó pọ̀ bẹ́ẹ̀, ọmọ tó máa ń taṣọ àlòkù yẹn, mo ti gbàgbé orúkọ ẹ̀. Ó dìdí nìkan lọ gbé girl yẹn wá ní Ìbàdàn jọ yẹn ni. Ó ní kó lọ fi mọ́tò gbé, ó gbé girl yẹn wá sílé, ó gba hòtẹ́ẹ̀lì fún, ó ṣe kò sí nǹkan tí ò ṣe fọmọ yẹn. Tó bá mọ̀ pé o ò fẹ́ jẹ́ kán súnmọ́ ẹ, o ti sanwó iṣẹ́ wọn, kán máa lọ, má fà wọ́n mọ́ra, má jẹ́ kán máa gbénu ilé ẹ. Wàá lọ gbéyàwó Kàmó, wàá gbọ́mọ Kàmó, wàá lọ sí Ìbàdàn, ó ti jẹ́ kán feel like family. Tí n bá like ẹ, ò lè súnmọ́ mi, gbà bẹ́ẹ̀. Tó bá yẹ pé business àjọ fẹ́ ṣe, àjọṣe business, wàá dẹ̀ máa lọ. But ẹni tó ti lọ gbé, ó ti gbọ́mọ Kàmó, ó ti ní goddaughter ni, ó ti ní àárí bó ṣe ṣe fún Fọlágbadé ni. Àbórí yín burú ni tẹ́ ń sọ pé ẹ ó ti bá ó ti sanwó iṣẹ́ wọn. Owó iṣẹ́ wo nìyẹn? Okay, somebody, you said friendship is not by force. So who is forcing it? Business is business. Ìwà tí Fúnkẹ́, ọwọ́ tí Fúnkẹ́ fi mú wọn, kò fọwọ́ business mú wọn. Listen, onígèlè sọnù, onígèlè sọnù, ìtorí ọpọlọ yín abẹ́ bàtà ló wà. À ń lọ báyìí, ó ń lọ báyìí. Ṣé orí Fúnkẹ́ kó báyọ̀ ṣe business nìkan ni? Ó máa mú wọn mọ́ra, ó máa sọ wọ́n di family ni. Wọ́n máa máa súnú ilé ẹ̀, wọ́n máa máa ṣe. Ẹ ti wá dọ̀rẹ́ tán, ẹ wá mi ní kó bá wọn ṣe friendship by force, but àwọn nǹkan kan wà. Ṣé ń gbọ́ ya? Ṣé ń gbọ́ ya onígèlè sọnù? Bukky, I'm not stupid. I'm way older than you. Ẹ fún.
Wa ní certificate yín torí gbogbo yín lẹ jù wá lọ. Ẹ jẹ́ rí certificate yín, màámi. Màámi onígèlè sọnù, ẹ má bínú. Ìsọ̀rọ̀ ń gbèsè. Ìgbà tẹ́yìn náà mọ̀ ẹ́ pẹ́ jù mí lọ. Ọlọ́yẹ làgbà máa ń wò, àgbà ń yánu. Mọ́mì mi onígèlè sọnù, onígèlè green. Ẹ má bínú ìyá mi. Ẹ má bínú ìyá mi jomijòkè. Wọ́n náà wọ́n jù wá lọ. Bí àyẹ̀ mo fẹ́ fi gbowó Barclays. Àbí ìyá Fúnkẹ́ ni? Ìyá Fúnkẹ́ ti kú. Ẹ gbọ́ mi ni. Màámi, olórúkọ mi gan ni mọ́mì mi. Then zoom in and zoom out. Olúbùkọ́lá Cecilia. Mọ́mì, òyìnbó kọ́ mò ń sọ, mọ́mì, Yorùbá mò ń sọ. Màámi, màámi onígèlè. Ẹ pẹ̀lẹ́ mọ́mì mi. Mọ́mì, ẹ jẹ́ ìṣàlàyé fún yín. Ẹ̀yin orí bí Fúnkẹ́ máa ṣe ń fìfẹ́ wẹ àwọn ọmọ yẹn ni. A ní kó lọ gbé wọn wá sílé, a máa bá wọn ṣe mọ́mì. Mọ́mì, ẹni tó kọ̀ fẹ́ jẹ́ kó jẹ́ business, sanwó fún kó má kó jẹ́ kó dúró sáyè mọ́mì. But ó máa lọ gbá àwọn ọmọ yẹn, gbogbo àwọn ọmọ orí skit ń gbà yẹn mọ́mì. Ló lọ kó màámi, ẹ̀yin nìkan ni mo ṣe ṣòyí fún sí. Màámi onígèlè sọnù. Màámi oní green green, mọ́mì máa ṣe ẹ̀pọ̀ ni, máṣe máṣe green gèlè green. Mọ́mì, mo mọ̀ ẹ́ pẹ́ jù mí lọ, ẹ rọra. Mọ́mì ni ẹ rọra ṣe báyìí. Mọ́mì, ẹ ti ń lọ, mi ìṣàgbé fọ́tò yín. Màámi, ó dé, má bínú. Ẹ jèbùrẹ́ màámi. Màámi, ẹ jèbùrẹ́. Ó dá mi ìbú yín. Mọ́mì, ẹ̀ ń ṣe my beautiful mommy. Mommy, your gèlè is beautiful. Ṣé makeup artist aṣáájẹ́ ló bá yín wé mà? My mommy is a beautiful girl. Ìyá ìyá yo. Ó dá ẹ̀ ní gèlè sọnù mọ́mì. Mọ́mì ti ń lọ. Àbí gbogbo yín ọ̀rọ̀ mi ò yé yín. Tìmí ní wá ṣe ìyàwó kí Fúnkẹ́ má lè kí. Wàá wá máa lejú òṣì kan. Ó rí péré òdùn mọ́ Fúnkẹ́. Ó jẹ́ ìrora mọ́wọ́ ẹ̀ wálẹ̀. Ìtorí ìgbéraga ló ṣáájú ìparun. Kọ́rọ̀ Ìyábọ̀ má wàá ṣe mọ́ ẹ lára. Fúnkẹ́, I am talking to you from the place of love. Ìtorí tílù bá ń dún ládùújù, ó ṣetán tó fẹ́ ya ni. Igi yìí ò da, ó yọ kúrò nínú iná. Igi yìí ò da, ó yọ kúrò nínú iná. Igi wo ló wá fẹ́ sóúnjẹ jiná? You should know how to deal with people. Ìwọ ló ń bá gbogbo èèyàn ṣe síta, Fúnkẹ́. Ìwà èèyàn ló máa fi deal pẹ̀lú wọn. Ṣọlá ọmọ fún mi awẹ́lẹ́wà yẹn, olórí burúkú nìyẹn tiẹ̀. Ìyẹn yìí máa já, ó yìí máa jí nǹkan mọ́ nínú ilé yẹn. Olórí burúkú, olòṣì tó jẹ gbèsè tí ò san. Aláyé bàjẹ́. Àwọn ọmọ Ìbàdàn, gbogbo àwọn aláàjì tó ti dódódó ń bàdàn olóṣì. Ó jẹ́ lọ gba refund fowó díẹ̀. Ìtorí díẹ̀ yẹn mo rí pé ibì kan ti ń sá wọlé ńbẹ̀, ẹgbẹ́ kan ó ti ń pẹlẹbẹ. Olóṣì. Àbí kí náà pé awẹ́lẹ́wà olòṣì. Àwọn tí fítà ti báyé wọn jẹ́, olórí burúkú. Oní ọmọṣẹ́ oníṣẹ́ 2 weeks ló ṣe fún ẹ. No, kó jẹ́ṣẹ́ one week gan, ṣé kò deserve kò fún lówó ni? Ìtorí à ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀. À ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Anáwọn celebrity, ta ló tẹ̀ mọ̀ wọ́n celebrity àwọn olórí burúkú ta ló mo wá gbọ́ pé ní ẹ sọ pé fẹ́ cancel Bàbá Ìjẹ̀ṣà, ẹni kọ́ máa wéré Bàbá Ìjẹ̀ṣà mọ́. Bàbá Ìjẹ̀ṣà ni mo rí báwí. Láyé tí ayé ti di pé anybody can get a phone, kò ṣe skit kò jù sórí internet. Èèyàn mélòó ló ń wéré olórí burúkú yín ná? Eré yín tí ó dùn. Tẹ́ pé orí íńtánẹ́ẹ̀tì lẹ́yìn máa wá tẹ́ máa wá bẹ̀bẹ̀. Ẹ jẹ́ lè bá wa wéré wa. Ìmí àmà sunkún. Ẹ jẹ́ lè bá wa wéré wa. Ẹ jẹ́ lè bá wa wéré wa. Àwọn wo ló ń wéré yín? Eré yín tó ń rùn bẹ́yìn náà ṣe ń rùn. Ta ló ń wéré yín? Ẹni ẹ fẹ́ cancel Bàbá Ìjẹ̀ṣà. Bàbá Ìjẹ̀ṣà, ṣé wọn náà yìí lọ ń bá wọn fúnra ni? Kí ló kọ bàbá yẹn? Ibrahim Chatta, ó ṣe, God bless you. Wọn ló pe Bàbá Ìjẹ̀ṣà ṣeré. Àwọn tí ò mọ yín nìyẹn. Mo rí pé ọkọ celebrity driver náà, kí ló kọ ọkọ ni? Ọkọ celebrity driver. Mo rí pé ń bú yẹn náà tó sọ̀rọ̀. Mo rí pé Jẹ̀bú náà sọ̀rọ̀ ẹ̀ ń bú, kò ní yẹ gbogbo yín. Ẹ̀ ń ṣí èrè, ẹ̀yin olórí burúkú, ẹ̀yin aláyé bàjẹ́. Àwọn ò ní fi Bàbá Ìjẹ̀ṣà ṣeré. Mo tiẹ̀ wá gbọ́ pé náà ẹ fẹ́ cancel sí olùmí. Àwọn tí òrówó jẹun, àwọn jẹ́ 2K, ẹ̀yin tẹ́ ìrówó rán ṣàǹkárá.